Mi.
You are expecting revival to break out in your life, you will pray this prayer.
Tí o bá fẹ́ kí ìsọjí kó tú jáde ní àárín rẹ, kí o gbàdúrà yìí.
If you are expecting revival to break out in your life, you will pray this prayer.
Tí o bá fẹ́ kí ìsọjí kó bẹ́ sa kalẹ̀ láyé rẹ, kí o gbàdúrà yìí.
Say, "Oh Lord, my Father, let your word burn in my heart this evening.
Ọlọ́run bàbá mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó jò nínú ọkàn mi ní ìrọ̀lẹ́ yìí.
Let your word burn in my heart this evening.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó jò lọ́kàn mi ní ìrọ̀lẹ́ yìí.
And let my life carry revival."
Kí ayé mi kí ó sì gbé ìsọjí.
Open your mouth and pray in the name of Jesus.
Ẹ lanu kí ẹ gbàdúrà lórúkọ Jésù.
Father, let your word burn in my heart this evening.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jò lọ́kàn mi ní ìrọ̀lẹ́ yìí.
Let your word burn in my heart this evening.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó jò lọ́kàn mi.
Burning like a wildfire.
Kí ó máa jò gẹ́gẹ́ bí iná tó ń tàn.
Burning like a wildfire.
Iná tó ń tàn káàkiri.
Burning like a wildfire.
Kó máa jò bí iná.
Burning like a wildfire.
Kó máa jò bí iná.
Spreading like a wildfire.
Kó máa tú lọ káàkiri bí iná.
Let me tell you, when the fire of the word of God begin to burn,
Kí tí tẹ́kì sọ fún yín kí iná Ọlọ́run bẹ́ẹ̀ sì máa jò.
when the fire of the word begin to burn,
Nígbà tí iná ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ni máa jò.
anybody in the environment that carry fetish power,
Ẹnikẹ́ni tó bá gbé agbára ògùn rù.
anybody that is doing charm
Ẹnikẹ́ni tó bá ń gbé ògùn káàkiri.
in the environment when the word of God is burning like a fire,
Ní àyíká tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń jò bí iná.
it does not matter who the person is.
Kò ní ṣe bí ẹni náà bá ṣe jẹ́.
It has happened in the history.
Ó ti ṣẹlẹ̀ nínú ìtàn rí.
Their power will render useless.
Wípé àwọn agbára náà á máa sọ á máa sọ wọn di.
I want us to cry.
A fẹ́ kí a kígbe.
The word of God burn like fire.
Jẹ́ kí Ọlọ́run kó máa jò bí iná.
Burn like fire.
Kó máa jò bí iná.
Burn like fire.
Kó máa jò bí iná.
Burn like fire.
Kó máa jò bí iná.
In the heart of people of God this evening.
Nínú ọkàn àwọn ènìyàn Ọlọ́run ní ìrọ̀lẹ́ yìí.
In the heart of people of God this evening.
Ní ọkàn àwọn ènìyàn Ọlọ́run ní ìrọ̀lẹ́ yìí.
Let our life carry revival.
Jẹ́ kí ayé wa kí ó sì gbé ìsọjí.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ Jésù alágbára ni a gbàdúrà.
We want to cry and tell God.
A fẹ́ kígbe, a fẹ́ sọ fún Ọlọ́run.
The reason why we are here is because of spiritual growth.
Ìdí tí a ṣe wà níbàyí kí a lè dàgbà nínú ẹ̀mí.
Minor spiritual growth from a Bible study, the Bible study is not a Bible study anymore, it's just an entertainment.
Ìdàgbàsókè láìsí ìdàgbàsókè nínú ẹ̀kọ́ Bíbélì kò ń ṣe ẹ̀kọ́ Bíbélì mọ́, a kàn ń sọ di eré ìgbafẹ́ lásán ni.
Want to cry and tell God.
A fẹ́ kígbe, a fẹ́ sọ fún Ọlọ́run.
Father, this evening Bible study,
Olúwa, nínú ẹ̀kọ́ Bíbélì ti ìrọ̀lẹ́ yìí,
let it have impact in my spiritual growth.
jẹ́ kó ní ipa nínú ìgbé ayé ẹ̀mí mi.
Let it have impact in my spiritual life.
Jẹ́ kó ní ipa nínú ìgbé ayé ẹ̀mí mi.
I want my spiritual growth to be rapid after this evening Bible study.
Mo fẹ́ kí ìdàgbàsókè ẹ̀mí mi kí ó dàgbà kíákíá lẹ́yìn ẹ̀kọ́ Bíbélì yìí.
Holy Ghost, inject me by the power of your word.
Olúwa, gún mi nípa ìpàṣẹ agbára ọ̀rọ̀ rẹ.
And let me grow rapidly in my spiritual life.
Olúwa, jẹ́ kí n dàgbàsókè kíákíá nínú ìdàgbàsókè ẹ̀mí mi.
After this evening Bible study,
Lẹ́yìn ìpàdé ẹ̀kọ́ Bíbélì ìrọ̀lẹ́ yìí, lanu rẹ kí o gbàdúrà.
I want to grow after this evening Bible study.
Olúwa, mo fẹ́ dàgbà lẹ́yìn ẹ̀kọ́ Bíbélì ti ìrọ̀lẹ́ yìí.
Rapid growth in my spiritual life.
Mo fẹ́ dàgbà kíákíá nínú ìgbé ayé ẹ̀mí mi.
Rapid growth in my spiritual life.
Mo fẹ́ dàgbà kíákíá nínú ìgbé ayé ẹ̀mí mi.
Rapid growth in my spiritual life.
Mo fẹ́ dàgbà kíákíá nínú ìgbé ayé ẹ̀mí mi.
Rapid growth in my spiritual life.
Olúwa, mo fẹ́ dàgbà kíákíá nínú ìgbé ayé ẹ̀mí mi.
Rapid growth in my spiritual life.
Mo fẹ́ dàgbà kíákíá nínú ìgbé ayé ẹ̀mí mi.
I say when the fire enter your spiritual system,
Mo sọ nígbà tí iná ẹ̀mí mímọ́ náà bá sọ̀kalẹ̀ sínú ẹ̀mí wa.
when the fire penetrates into your inner man,
Tí iná náà bá sọ̀kalẹ̀ sínú ọkùnrin ẹ̀mí wa, a máa dàgbà kíákíá.
you will grow rapidly. Lord, release the fire into my spiritual man.
Olúwa, tú iná náà sínú ọkùnrin ẹ̀mí mi.
Lord, let that fire burn in my spiritual man.
Jẹ́ kí iná náà kó jò nínú ọkùnrin ẹ̀mí mi.
I want to grow rapidly.
Mo fẹ́ dàgbà, tètè dàgbà kíákíá.
Enough of this dwarfness in my spiritual life.
Ó ti tó láti má dàgbà èyí.
Enough of this coldness in my spiritual life.
Ìtútù ìgbé ayé ẹ̀mí mi, ó ti tó gẹ́.
Enough of this lukewarmness in my spiritual life.
Òtútù ìlọ́wọ́wọ́ yìí ti tó gẹ́ nínú ìgbé ayé ẹ̀mí mi.
Enough of this up and down in my spiritual life.
Ó tó gẹ́ ìdàgbàsókè ìṣubú àti ìdìde nínú ìgbé ayé ẹ̀mí mi.
I want to carry the fire of spiritual growth.
Mo fẹ́ gbé iná ìdàgbàsókè ẹ̀mí rù.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà.
I want to pray for the anointing that supersede the anointing that is contagious.
A fẹ́ gbàdúrà fún ìfàmìíràn tó ju ìfàmìíràn tó ti ní àbàwọ́n lọ.
That when the minister begin to teach the word of God,
Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ipa ńlá yóò wà.
there will be impartation. And after the Bible study, you will begin to experience transformation in your life.
Lẹ́yìn ẹ̀kọ́ Bíbélì náà, a máa rí ìyípadà nínú ayé wa.
Under the Bible study, there is need for anointing.
Lábẹ́ ẹ̀kọ́ Bíbélì náà, a nílò ìfàmìòróróyàn.
Manifestation of the anointing to teach the word of God.
Ìfarahàn ìfàmìòróróyàn Ọlọ́run láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Say higher anointing to teach the word of God. Ah,
Ìfàmìòróróyàn tó ga láti kọ́ ẹ̀kọ́ Bíbélì.
Ẹ̀mí mímọ́ o. Ah, I want us to cry and pray this prayer.
Mo fẹ́ kí a kígbe kí a gbàdúrà yìí.
If the servant of God carry higher anointing under the word of God,
Tí ìránṣẹ́ Ọlọ́run bá gbé ìfàmìòróróyàn tó ga ní abẹ́ ẹ̀kọ́ Bíbélì, ó máa yé wa dáradára.
you will understand perfectly. Your life will receive transformation.
Ayé wa yóò sì gba ìyípadà.
Anointing that your life can irresistible anointing.
Ìfàmìòróróyàn tí ayé wa máa gbé, ó máa jẹ́ ìfàmìòróróyàn tó ní agbára gidi.
Cry with a loud voice.
A máa kígbe pẹ̀lú ohùn òkè.
Say higher anointing to teach the word of God.
Sọ pé ìfàmìòróróyàn tó ga láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Come upon the servant of God this evening.
Sọ̀kalẹ̀ sórí ìránṣẹ́ Ọlọ́run tó fẹ́ lò fún wa ní ìrọ̀lẹ́ yìí. Farahàn.
Open your mouth and pray.
Lẹ́nu rẹ kí o gbàdúrà.
Pray for the release of higher anointing.
A gbàdúrà fún ìtúsílẹ̀ ìfàmìòróróyàn tó ga.
We pray for the release of higher anointing.
A gbàdúrà fún ìtúsílẹ̀ ìfàmìòróróyàn tó ga.
Anointing to explain the word of God.
Ìfàmìòróróyàn láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Anointing to teach the word of God.
Ìfàmìòróróyàn láti sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run.
Anointing.
Ìfàmìòróróyàn.
Anointing power.
Ìfàmìòróróyàn agbára.
Come upon your servant, Lord.
Sọ̀kalẹ̀ sórí ìránṣẹ́ rẹ ní ìrọ̀lẹ́ yìí.
Father, release it upon your servant, Lord.
Olúwa tún sọ̀kalẹ̀ sórí ìránṣẹ́ rẹ.
Father, release it upon your son.
Olúwa tún sọ̀kalẹ̀ sórí ìránṣẹ́ rẹ.
Lord, release it.
Olúwa tún sọ̀kalẹ̀.
Lord, release it. Lord, release it.
Tú sílẹ̀.
Lord, release it.
Tú sílẹ̀.
Lord, release it.
Sílẹ̀.
Open your mouth and talk to God. Pray to God that you will understand the word of God today. Open your mouth and pray. Lord, I want to understand your message.
Olúwa, mo fẹ́ kí ọ̀rọ̀ rẹ ó yé mi.
Open your mouth and pray.
Lanu rẹ kí o gbàdúrà.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Almighty God, we thank you
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín
for the grace you have given unto us
fún oore ọ̀fẹ́ èyí tí ẹ fi fún wa láti wá síwájú yín.
to come to your presence. Father, we say, be thou exalted in Jesus' name.
Bàbá wípé di gbígbé ga ní orúkọ Jésù.
Holy Spirit of the living God, we are asking you that you will open the eyes of our understanding to your word.
Mímọ́ Ọlọ́run alààyè, à ń gbàdúrà sí ọ pé ó ṣí wa lójú sí ọ̀rọ̀ rẹ.
Teach us by yourself.
Kọ́ wa fúnra rẹ.
In Jesus' name we have prayed.
Orúkọ Jésù ní a gbàdúrà.
A louder amen.
Àmín tí ó rinlẹ̀.
Let's be seated.
Ẹ jẹ́ kí a jókòó.
Last week,
Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a sọ nípa iṣẹ́ ìránṣẹ́ Ẹ̀mí Mímọ́
in a believer's life.
nínú ayé onígbàgbọ́.
And under it, we spoke about the Holy Spirit in the Old Testament.
Ní abẹ́ ẹ̀kọ́ náà, a sọ nípa Ẹ̀mí Mímọ́ nínú Májẹ̀mú Láéláé.
And we gave us an illustration.
A dẹ̀ fún wa ní àwọn àpẹẹrẹ.
And by the grace of God today,
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lónìí,
I told us last week
mo sọ fún wa ní ọ̀sẹ̀ tí ó kọjá.
Week,
Ní ọ̀sẹ̀ tó kọjá,
we spoke about the Holy Spirit in the Old Testament.
A sọ nípa ẹ̀mí mímọ́ ní májẹ̀mú láéláé.
The way the Holy Ghost manifests himself in the life of the people of God in the Old Testament.
Bí ẹ̀mí mímọ́ ṣe fi ara rẹ̀ hàn nínú ayé àwọn ènìyàn Ọlọ́run.
And by the grace of God, today we want to study practically the life of Jesus Christ.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, A fẹ́ máa kẹ́kọ̀ọ́ lónìí nípa ti nínú ti Jésù Kristi náà.
How Jesus, the relationship of Jesus Christ with the Holy Spirit.
Ìbáṣepọ̀ Jésù Kristi tó ń bẹ láàrin òun àti ẹ̀mí mímọ́.
And it is my prayer for us that the Holy Ghost will open our eyes.
Èyí sì jẹ́ àdúrà mi fún wa pé ẹ̀mí mímọ́ yóò ṣí wa ní ojú.
Let your amen carry fire.
Jẹ́ kí àmín wa gbé iná jẹ.
The Holy Ghost will open our eyes and we will understand the message of God in the name of Jesus Christ.
Ẹ̀mí mímọ́ máa là wá ní ojú. Ọ̀rọ̀ Ọlọ́run yóò sì yé wa ní orúkọ Jésù.
When we look at the life of our Lord Jesus Christ,
Tí a bá wo ìgbé ayé Olúwa wa Jésù Kristi,
our Lord Jesus Christ show us the perfect example
Jésù Kristi Olúwa wa fi àpẹẹrẹ pípé hàn wá
on how we should be as children of God.
nípa bí ó ti yẹ kí a ṣe jẹ́ ọmọ Ọlọ́run.
At times when I look at the life of Jesus Christ,
Ní ìgbà mìíràn tí mo bá bójú wo ìgbé ayé Jésù Kristi,
we should think about this.
a ní láti máa ronú nípa èyí.
Why did Jesus have to be baptized in the Holy Ghost?
Kí nìdí ta ní láti fi batisí Jésù nínú ẹ̀mí mímọ́?
Since he was a son of God.
Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọmọ Ọlọ́run ni.
Mary conceived of the Holy Ghost.
Maria lóyún ẹ̀mí mímọ́.
So why is it that Jesus need to be baptized in the Holy Ghost again?
Kí nìdí tí a tún ní láti fi batisí Jésù pẹ̀lú ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan sí?
Since the pregnancy of Mary is by the Holy Ghost.
Níwọ̀n ìgbà tó jẹ́ pé nípasẹ̀ oyún ẹ̀mí mímọ́ ni Maria fi ní Jésù.
And it is my prayer as we are going to go deeper into this word of God,
Èyí jẹ́ àdúrà mi pé báwo ti máa lọ jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí,
the Holy Ghost will open our eyes in the name of Jesus.
ẹ̀mí mímọ́ yóò ṣí wa ní ojú lórúkọ Jésù.
In the book of Matthew chapter 1,
Nínú ìwé Matthew orí 1, Matthew orí 1,
Matthew chapter 1, we are going to read verse 18 to 20.
A máa ka ẹsẹ̀ 18 dé orí 20.
Matthew chapter 1, verse 18 to 20.
Ìwé Matthew orí 1 láti ẹsẹ̀ 18 dé orí 20.
Let's see what the word of God says there.
Ẹ jẹ́ kí a wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀.
The Bible says, "Now the birth of Jesus was on this wise, when as his mother Mary was espoused to Joseph, before they came together, she was found with child of the Holy Ghost."
Bíbélì wípé, Bí ìbí Jésù Kristi ti rí ni nìyí: ní àkókò tí a fẹ́ Maria ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọn ó tó pàdé, a rí i ó lóyún láti ọwọ́ ẹ̀mí mímọ́ wá.
Then Joseph, her husband, being a just man and not willing to make her public example, was minded to put her away privily.
Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójú tì í ní gbangba, ó fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ ní ìkọ̀kọ̀.
But while he thought on these things, behold, the angels of the Lord appeared unto him in a dream, saying, Joseph, thou son of David, fear not to take unto thee Mary thy wife, for that which is conceived in her is of the Holy Ghost.
Ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí ní ojú àlá, ó wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Maria aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ látọwọ́ ẹ̀mí mímọ́ ni.
So now,
Báyìí,
Joseph was the partner of Mary.
Jósẹ́fù jẹ́ àfẹ́sọ́nà Maria.
Both of them were in courtship.
Àwọn méjì ń bẹ ní àfẹ́sọ́nà.
And the times of their marriage was so near.
Àkókò ìgbéyàwó wọn sì súnmọ́ etílé ńgbà náà.
It now happened that Mary suddenly said, "I'm pregnant.
Ó wá ṣẹlẹ̀ pé lójijì ni Maria wí fún Joseph pé òun lóyún.
I'm pregnant of the Holy Ghost."
Mo lóyún oyún ẹ̀mí mímọ́.
Because the angels has already appeared to Mary.
Nítorí pé áńgẹ́lì Ọlọ́run ti yọ sí Maria.
And to Joseph, he thought Mary has committed fornication.
Nínú ọkàn Joseph, èrò rẹ̀ ní wípé Maria ti lọ dẹ́ṣẹ̀ àgbèrè ni.
When we look at the ministry of Jesus Christ,
Tí a bá wo iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, ó wí pé
he said, a man can send away
ènìyàn ó lè lé jáde aya rẹ̀ nítorí àgbèrè.
his wife for the sake of fornication. And now, the Lord was trying to explain something there.
Báyìí, Olúwa ń gbìyànjú láti ṣàlàyé nǹkan níbẹ̀.
Fornication, it is an immorality between two people that are not married.
Panṣágà, ó jẹ́ ẹ̀ṣẹ̀ ìfẹ́kùfẹ́ láàárín ọkùnrin àti obìnrin tí wọn ì tí so wọ́n pọ̀.
So He means that when you are in courtship,
Ó túmọ̀ sí pé nígbà tí ẹ bá ń fẹ́ra yín lọ́nà,
not when you are already married.
Kì í ṣe ní pé ní ìgbà tí a ti fẹ́ yín.
When you are in courtship and the partner cheats the person,
Ṣùgbọ́n o tẹ́ ṣì wà lójú ọ̀nà, tí àfẹ́sọ́nà ìkọ́nà méjì wá rẹ́ ẹnì kejì jẹ,
the other partner have the right to send he or her away.
Ẹnì kejì yẹn, bóyá ọkọ àbóbìnrin, ó ní ẹ̀tọ́ láti lérúfẹ́ ọkùnrin àbóbìnrin bẹ́ẹ̀ lọ.
But when they are already married, such a thing cannot occur.
Ṣùgbọ́n o tí wọ́n bá ti tọ́ méjì bá ti fẹ́ra wọn, tó ti so wọ́n pọ̀, wọn ò lè yára wọn mọ́.
So because of this, Joseph want to send away Mary.
Fún ìdí èyí, Joseph fẹ́ lé Maria lọ.
How can we be in courtship
Báwo la ṣe máa ṣe ìwà lójú ọ̀nà
and you suddenly come to me that you are pregnant?
tó sì tọ̀ mọ́ wípé o ti lóyún?
I know you as a virgin.
Mo mọ̀ gẹ́gẹ́ bí wúndíá.
We have not met each other.
A ò dẹ̀ tí bára sùn rí.
And you just come and said that you are pregnant.
Ó wá ń dé nísìnyí wípé o ti lóyún.
I will not disgrace you publicly, but I will send you away privately.
Mi ò ní dójú tì ọ́ ní gbangba. Ṣùgbọ́n ní ìkọ̀kọ̀ ni màá kọ̀ ọ́.
Privately. And the angels of the Lord came and appeared unto Joseph in the dream,
Áńgẹ́lì Ọlọ́run sì wá Ó sì farahàn Joseph nínú àlá rẹ̀,
confirming that the pregnancy is of the Holy Ghost.
Tó sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé oyún náà ti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ wá.
Now, since Jesus was conceived by the Holy Ghost,
Báyìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé oyún Ẹ̀mí Mímọ́ la fi bí Jésù,
why did he need to be baptized again in the Holy Ghost?
Kí wá tún nìdí tá a tún ní láti fi batísí rẹ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́?
He humbled himself to show us how to be as children of God.
Ó rẹ ara rẹ̀ sílẹ̀ láti fi hàn wá bí a ó ti ṣe jẹ́ ọmọ Ọlọ́run.
He showed us, he revealed to us that the experience that every child of God must have is the baptism of the Holy Ghost.
Ó fi hàn wá gbangba gbangba pé gbogbo ìrírí tí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní, ó jẹ́ ìrírí ti ìbátísẹ̀ Mímọ́.
He is trying to tell us that the essential thing that matters in the life of a believer is the baptism of Holy Ghost.
Ó gbìyànjú láti fi yé wa, ó sì fi hàn wá wípé ohun tó ṣe gbòógì jù nínú ayé ọmọ Ọlọ́run náà ni wípé ó ní láti ní ìbátísẹ̀ Mímọ́.
He did this so that we may copy his example and follow his step.
Ó ṣe èyí kí a lè wá àwòkọ́ṣe rẹ̀ kí a sì máa tọpasẹ̀ rẹ̀.
That Jesus was not only born of the Spirit,
Pé kì í ṣe pé a kàn bí Jésù nípa ẹ̀mí nìkan,
but he was baptized in the Holy Ghost.
ṣùgbọ́n a bátísí rẹ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́.
That it is not enough to be born again,
Pé kò tó fún ènìyàn láti di àtúnbí nìkan,
but we must be born of the Holy Ghost.
ṣùgbọ́n a tún gbọ́dọ̀ bí wa nípa ti ẹ̀mí.
In the book of John chapter 3 verse 5.
Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 5.
John chapter 3 verse 5.
Jòhánù orí 3 ẹsẹ̀ 5.
Open your Bible to that place.
Ṣí Bíbélì rẹ lọ síbẹ̀.
John chapter 3 verse 5.
Jòhánù orí 3 ẹsẹ̀ 5.
Jesus answered, "Verily, verily, I say unto thee, except a man be born of water and of the Spirit, he cannot enter into the kingdom of God."
Jésù dáhùn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run.
It will be impossible to enter the kingdom of God when you are not baptized in the Holy Ghost.
Kò lè ṣeé ṣe fún ọ láti wọ ìjọba Ọlọ́run nígbà tí a bá fẹ̀mí mímọ́ bàtísì rẹ.
So the mystery of the divine incarnation of Jesus Christ
Nítorí náà ohun ìjìnlẹ̀ tó ń bẹ nípa ìbí ti Jésù Kristi
is repeated every time a soul is created anew in Christ Jesus.
ó jẹ́ èyí tó máa ń wáyé nígbà gbogbo nígbà tí a bá sọ ẹ̀dá àbí ọkàn ènìyàn jí nínú Kristi lásọdọ̀tun.
When you are born again, you are created anew.
Nígbà tí o bá di àtúnbí, a tún ọ dá, o di ẹ̀dá ọ̀tun.
When you are born of the Spirit, you are created into another dimension in the Spirit.
Nígbà tí a bá ti pa ẹ̀mí bí ọ, A tún tún ọ dá sínú ìpele mìíràn nínú ẹ̀mí.
When we look at the life of our Lord Jesus Christ,
Nígbà tí a bá wo ìgbé ayé Olúwa wa Jésù Kristi, ó fi hàn wá
he proved to us that everyone who desire to please God,
pé ẹnikẹ́ni, olúkúlùkù ènìyàn tó bá fẹ́ wu Ọlọ́run,
everyone who desire to be carrier of God's presence,
olúkúlùkù tó bá fẹ́ gbé ìwà láyé Ọlọ́run nínú ayé rẹ̀,
everyone who desire to walk in the Spirit,
olúkúlùkù tó bá fẹ́ rìn nínú ẹ̀mí,
everyone who desire to make it to heaven,
olúkúlùkù tó bá fẹ́ dé ìjọba Ọlọ́run,
such a person must be baptized in the Holy Ghost.
Irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ gbọ́dọ̀ gba ìbátísí Ẹ̀mí Mímọ́.
Even though he was born of the Holy Ghost,
Bó tilẹ̀ jẹ́ pé ipasẹ̀ mímọ́ ni a fi bí i,
yet when he was at 30 years of age,
síbẹ̀ nígbà tó pé ọmọ 30 ọdún,
he consecrated himself to the ministry of Life and suffering and service.
Ó yára ẹ̀ sọ́tọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ ìyè, ìjìyà àti ìjọsìn fọlọ́run.
He went down into the waters of Jordan for self-renunciation.
Ó lọ sí odò Jọ́dánì nípa pé ó sẹ́ ara rẹ̀.
He has to fulfill all righteousness,
Ó ní láti mú gbogbo òdodo ṣẹ.
showing us the path of righteousness.
Ó fi pa ọ̀nà òdodo hàn wá.
After the experience of being born again,
Lẹ́yìn ìrírí pé kéèyàn di àtúnbí,
you have to be baptized in the water.
A ní láti bàtísí rẹ̀ pẹ̀lú omi.
The Lord said, there are so many people who go for baptism.
Olúwa wí pé ọ̀pọ̀ ènìyàn ló ń bẹ tí wọ́n ń lọ fún ìbàtísí
They only go there to swim
fún omi, ṣùgbọ́n wọ́n máa ń lọ láti lọ wẹ̀ nìkan ni.
and not to be baptized.
Kì í ṣe pé ká lè bàtísí wọn.
Because they have not discovered their wretchedness.
Nítorí pé wọn ojú wọn ì tí là sí ipò ìkúṣẹ́ wọn.
They have not realized themselves as a sinner.
Wọn ì tí ì mọra wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
They have not experienced their new conversion.
Wọn ò tí ì ní ojúlówó ìgbàlà.
So any baptism you do, when you have not actually genuinely given your life to Christ,
Torí náà, èyíkéyìí ìbátísí tó bá wá ṣe, nígbà tí o ì fi ayé rẹ fún Kristi ní tòótọ́,
you only go to the river to swim.
á jẹ́ pé o lọ wẹ̀ ní odò nìkan ni.
Because that is never recommended.
Nítorí pé a kò mọ èyí rárá lọ́run.
God will never record that in heaven.
Ọlọ́run ò lè kọ ọ́ sílẹ̀ lọ́run
That you have been baptized with the water.
pé a ti bàtísí rẹ pẹ̀lú omi.
So Jesus, he want to fulfill all righteousness.
Jésù Kristi, ó fẹ́ mú gbogbo òdodo ṣẹ.
He went to the river Jordan for self-renunciation.
Ó lọ sí odò Jọ́dánì fún ìkọra ẹni sílẹ̀.
Because when they dip you into the water, you die to self and rise up to the new life,
Torí pé nígbà tí a bá rì ọ́ bọ bó omi, o máa kú nípa tara. Wàá sì jíǹde, wàá di ẹ̀dá ọ̀tun sínú ìgbé ayé ọ̀tun ti Kristi.
to the life that is in Christ. And when Jesus was baptized in the water,
Nígbà tí a bàtísí Jésù pẹ̀lú omi tán,
there was an event that took place.
ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà náà.
This is an historic event.
Èyí jẹ́ ìṣẹ̀lẹ̀ ohun mánigbàgbé.
Listen carefully.
Tẹ́tí gbọ́ mi dáradára.
This event is so deep
Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ohun tó jinlẹ̀
that when the Lord began to open my eyes to the mystery of this event, I discovered that the ways of the Lord pass finding out indeed.
pé nígbà tí Olúwa bẹ̀rẹ̀ sí là mí lójú sóhun ìjìnlẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí, mo wá rí wípé ọ̀nà Ọlọ́run àwa márìdí ní tòótọ́.
When the heaven was open, Jesus, when he has come out, immediately the heaven opened and a voice came out.
Nígbà tí ọ̀run ṣí sílẹ̀, Jésù Kristi, nígbà tí ó gòkè jáde nínú omi, ní ojú kan náà, ọ̀run ṣí sílẹ̀. Bẹ́ẹ̀ ni ohùn kan ti ọ̀run wá.
The voice from the Father.
Ohùn láti ọ̀dọ̀ Bàbá.
Amen.
Àmín.
It is my prayer.
Èyí jẹ́ àdúrà mi.
Today we will have the same experience.
Lónìí a ó ní ìrírí kan náà.
Our heaven shall be open.
Ọ̀run wa yóò ṣí sílẹ̀.
And the Holy Ghost will possess us in Jesus' name.
Ẹ̀mí Mímọ́ yóò sì wọnú wa ní orúkọ Jésù.
But before this occurred, Jesus consecrated himself for the ministry, for the purpose why he was sent.
Ṣùgbọ́n síwájú ìṣẹ̀lẹ̀ yìí, Jésù yára ẹ̀ sí ọ̀tọ̀ fún ohun náà gan tó ti ìtorí rẹ̀ wá sínú ayé.
He did not just sit in one place and say, "Well, I know the purpose why I'm here," and he did not consecrate himself.
Kò kàn déédéé jókòó kó máa wí pé mo mọ èrèdí tí mo ohun tó gbé mi wá sínú ayé, nítorí náà kò dìgbà tí ń bá yára mi sí ọ̀tọ̀.
Immediately when he reached the age of 30,
Ní kété tó pé ọmọ 30 ọdún, Kí lèyí túmọ̀ sí?
what does that mean? That does not mean that we should be waiting that by the time we reach the age of 30, that is when we should give our life to Christ.
Kò túmọ̀ sí pé nígbà tá a náà bá tó ọmọ 30 ọdún, nígbà ẹ̀gan la tó lè wá fi ayé wa fún Jésù o.
You have to give your life to Jesus right from the age of accountability.
O ní láti fayé rẹ fún Jésù ní gẹ́rẹ́ tó bá pé ọmọ ọdún àkókò ìṣirò.
Jesus consecrated himself to the purpose why he was sent.
Jésù yára ẹ̀ sí ọ̀tọ̀ fún ojúṣe tá a gbé fún láti ọ̀run wá.
The same thing is expected from us.
Ohun kan náà là ń retí lọ́dọ̀ wa.
If we are going to fulfill God's plan for our life,
Bí a ó bá mú ìfẹ́ Ọlọ́run àti ètò rẹ̀ fún ayé wa ṣẹ,
we must consecrate ourselves for the purpose why we are sent into this world.
á jẹ́ wípé a ní láti yára sí ọ̀tọ̀ fún ohun náà gan tá a ti torí rẹ̀ rán wá sínú ayé.
Immediately when Jesus was baptized in the water,
Ní kété tí a bàtísí Jésù nínú omi tán,
the heaven were open and the Holy Ghost, by whom he had been born,
ọ̀run ṣí sílẹ̀. Ẹ̀mí Mímọ́, ní ẹni tí a ti pasẹ̀ rẹ̀ bí,
now came down and personally possessed his being and dwelt in him.
ó sọ̀kalẹ̀, ó sì wọnú ẹ̀dá rẹ̀ sínú ẹ̀mí rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí finú rẹ̀ ṣe ibùgbé.
Book of Matthew chapter 3 verse 16.
Nínú ìwé Mátí orí 3 ẹsẹ̀ 16.
Matthew chapter 3 verse 16.
Ìwé Mátí orí 3 ẹsẹ̀ 16.
And Jesus, when he was baptized, went up straight out of the water, and lo, the heaven were opened unto him, and he saw the Spirit of God descending like a dove and lighting upon him.
Nígbà tí a sì bàtísí Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò, ọ̀run ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bíi àdàbà
Ó sì bà lé e.
What do we learn from this?
Kí lóhun tá a kọ́ nínú èyí?
Even though Jesus was conceived of the Holy Ghost,
Bó sì jẹ́ pé oyún ẹ̀mí mímọ́ ni a ti la ti pa Jésù ní,
yet he was baptized of the Holy Ghost.
síbẹ̀ a tún bàtísì rẹ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́.
Likewise, it is the Holy Ghost that caused our conversion.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀mí mímọ́ ló máa ń jẹ́ ká ní ìyípadà kan di àtúnbí.
He was the one that bring conversion into our heart to believe the word of God.
Òun ló máa ń mú àrídájú wá ìyípadà kan wá sínú ayé wa láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́.
He gave us conviction that we have sinned and come short of the glory of God.
A máa ṣí wa ní ojú àti òye wípé a ti ṣẹ̀, a sì ti kùnà ògo Ọlọ́run.
He gave us conviction that we are wretched without Christ.
A fún wa ní àrídájú ọkàn wípé a jẹ́ àkúṣẹ́ jùlọ láì ní Jésù.
He gave us conviction that except a man be born again, he cannot see the kingdom of God.
A sì máa fún wa ní àrídájú wípé bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
He gave us conviction that Jesus was the Son of God.
Ó fún wa ní àrídájú pé Jésù ọmọ Ọlọ́run ní í ṣe.
He gave us conviction that we will be eternally lost without Jesus Christ.
Ó fún wa ní àrídájú wípé títí ayé la ó ṣègbé o nígbà tí a kò bá ní Jésù.
He opened our life to the evil that is in sin.
Bẹ́ẹ̀ ni ó ṣí wa ní ojú láti lè rí ibi tó ń bẹ nínú ẹ̀ṣẹ̀.
He opened our eyes that the only remedy to our sinful wretched situation, it is the precious blood of the Lamb.
Ó ṣí wa lójú wípé ọ̀nà àbáyọ kan péré láti lè kúrò nínú àkúṣe ẹ̀ṣẹ̀ wa tí a wà yìí náà ni nípa ẹ̀jẹ̀ Jésù Kristi.
And when he has opened our eyes to the wretchedness of sin,
Nígbà tó ti wá ṣí wa lójú láti rí ohun búburú tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀,
there was this godly sorrow in our heart
ìbànújẹ́ ti ìwà bí Ọlọ́run wá wá sínú ọkàn wa,
that make us to cry for mercy,
èyí tó jẹ́ kí a kígbe sọkún fún àánú,
that make us to cry for forgiveness and pardon,
tó jẹ́ kí a sọkún fún ìforíjì àti ìdáríjì,
that make us to cry for cleansing,
tó jẹ́ kí a sọkún fún ìwẹ̀nùmọ́,
that make us to cry for peace with God,
èyí tó jẹ́ kí a sọkún fún àlàáfíà láàrin àwọn àti Ọlọ́run,
that what that make us to cry for reconciliation,
tó jẹ́ kí a sọkún fún ìbálàjà,
so that we can be reconciled to God.
kí a lè là wá níjà sọ́dọ̀ Ọlọ́run.
All this is caused by the Holy Ghost.
Gbogbo nǹkan wọ̀nyí ni ẹ̀mí mímọ́ máa ń fà.
When you preach to a sinner, it is the Holy Ghost that gives conviction of what you have preached to him.
Nígbà tó bá wàásù fún ẹlẹ́ṣẹ̀ kan, ẹ̀mí mímọ́ ló máa fún ní àrídájú ọkàn láti lè mọ ohun tí ò sọ pé ó lè yé.
So even though the conviction we have that led us to Christ,
Bó tilẹ̀ jẹ́ wípé àrídájú ọkàn tá a ní, èyí tó wá ń jẹ́ kí a lọ sọ́dọ̀ Kristi, ó ti pa ẹ̀mí mímọ́ wá.
it was by the Holy Ghost. But we need to understand, it is not enough to be born again,
Ṣùgbọ́n ò síbẹ̀ gbọ́dọ̀ yé wa, kò tó fún ènìyàn láti di àtúnbí nìkan,
but to be baptized in the Holy Ghost.
ṣùgbọ́n láti gba ìbátísí ẹ̀mí mímọ́.
What do we see in verse 17?
Kí lóhun tí a rí ní ẹsẹ̀ 17
In that book of Matthew chapter 3.
nínú ìwé Mátíù orí ìkẹta yẹn?
Matthew chapter 3 verse 17.
Mátíù orí kẹta ẹsẹ̀ 17.
And lo, a voice from heaven saying, "This is my beloved Son, in whom I am well pleased."
Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá ń wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi.
Are you there?
Ṣé a wà níbẹ̀?
We are going to read it together.
A máa kà á lápapọ̀.
One, two, ready, go. And lo, a voice from heaven saying, "This is my beloved Son, in whom I am well pleased."
Sì kíyèsí, ohùn kan tí ọ̀run wá ń wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi.
Let your voice be louder.
Ẹ jẹ́ kí ohùn wa lọ sókè.
And lo, a voice from heaven saying, "This is my beloved Son, in whom I am well pleased."
Sì kíyèsí,
This is my beloved Son, in whom I am well pleased.
ohùn kan tí ọ̀run wá tó wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi.
Now, when the Holy Ghost came upon Jesus and possessed him,
Nígbà tí ẹ̀mí mímọ́ bà lé Jésù tó sì wọ inú rẹ̀,
God the Father spoke from heaven.
Ọlọ́run bàbá sọ̀rọ̀ láti ọ̀run wá.
But what is the mystery behind that voice?
Ṣùgbọ́n ohun ìjìnlẹ̀ wo gan ló ń bẹ lẹ́yìn ohùn yìí?
Immediately that the Holy Ghost came upon Jesus Christ,
Ní kété tí ẹ̀mí mímọ́ wá sórí Jésù Kristi,
there was a mighty celebration in heaven.
àjọyọ̀ ńlá kan bẹ́lẹ̀ ní ọ̀run.
What is the cause of the celebration?
Kí ni ó ṣokùnfà àjọyọ̀ yìí?
Because the purpose why the Son of God was sent into the world.
Torí pé èrèdí ta fi rán ọmọ Ọlọ́run wá sínú ayé.
Now the step has begun.
Báyìí ìgbésẹ̀ rẹ̀ ti bẹ̀rẹ̀.
The ministry has begun.
Iṣẹ́ ìránṣẹ́ náà ti bẹ̀rẹ̀.
That work of redemption has begun.
Iṣẹ́ ìràpadà náà ti bẹ̀rẹ̀.
The angels celebrate and rejoice.
Àwọn áńgẹ́lì ṣàjọyọ̀, inú wọn sì dùn.
The elders bow and worship God.
Àwọn àgbààgbà wólẹ̀, wọ́n jọ́sìn Ọlọ́run.
Because the Savior has not Come into the world,
Torí pé olùgbàlà wá sínú ayé nìkan.
But he was not qualified for the purpose why he was sent.
Ṣùgbọ́n ó ti wá pójú òṣùwọ̀n fún èrèdí ohun náà tá a rán wá sí.
God the Father was happy because he has found a vessel unto honor.
Inú Ọlọ́run Bàbá sì dùn. Nítorí pé ó ti rí ohun èlò kan tí í ṣe ti ọlá.
Let's see what happened in the book of Revelation, chapter 5, verse 9 to 14.
Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Ìfihàn. Orí 5, ẹsẹ̀ 9 títí dé 14.
Revelation chapter 5, verse 9 to 14.
Ìwé Ìfihàn orí 5, láti ẹsẹ̀ 9 títí dé 14.
Revelation chapter 5, verse 9 to 14.
Ìwé Ìfihàn orí 5, láti ẹsẹ̀ 9 dé 14.
And they sung a new song, saying, "Thou art worthy to take the book and to open the seal thereof, for thou wast slain and hast redeemed us to God by thy blood out of every kindred and tongue and people and nation, and hast made us unto our God kings and priests, we shall reign on the earth." And I beheld, and I heard the voice of many angels round about the throne and the beasts and the elders, and the number of them was 10,000 times times 10,000 and thousands of thousands, saying with a loud voice, "Worthy is the Lamb that was slain to receive power and riches and wisdom and strength and honor and glory and blessing." And every creature which is in heaven and on earth, under the earth, and such as in the sea, and all that are in them, heard I saying, "Blessed and honor and glory and power be unto him that sitteth upon the throne and unto the Lamb forever and ever." And the four beasts said, "Amen." And the 24 elders fell down and worshipped him and lived it forever and ever.
Wọ́n sì ń kọ orin tuntun kan wípé, ìwọ ni ó yẹ láti gba ìwé náà àti láti ṣí èdìdì rẹ̀, nítorí tí a ti pa ọ́, ìwọ sì ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà ènìyàn sí Ọlọ́run láti inú ẹ̀yà gbogbo àti èdè gbogbo àti inú ènìyàn gbogbo àti orílẹ̀-èdè gbogbo wá. Ìwọ sì ti ṣe wọ́n ní ọba àti àlùfáà sí Ọlọ́run wa, wọ́n sì ń jọba lórí ilẹ̀ ayé. Èmi sì wò, mo sì gbọ́ ohùn àwọn áńgẹ́lì púpọ̀ yí ìtẹ́ náà ká àti yí àwọn ẹ̀dá alààyè náà àti àwọn àgbà náà ká. Iye wọn sì jẹ́ ẹgbàrún ọ̀nà ẹgbàrún àti ẹgbẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹgbẹ̀rún. Wọ́n wí ní ohùn rara pé, yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà tí a ti pa láti gba agbára àti ọrọ̀ àti ọgbọ́n àti ipá àti ọlá àti ògo àti ìbùkún. Gbogbo ẹ̀dá tí ó sì ń bẹ ní ọ̀run àti lórí ilẹ̀ ayé àti nísàlẹ̀ ilẹ̀ àti irú àwọn tí ń bẹ nínú òkun àti gbogbo àwọn tí ń bẹ nínú wọn ni mo gbọ́ tí ń wí pé, kí a fi ìbùkún àti ọlá àti ògo àti agbára fún ẹni tí ó jókòó lórí ìtẹ́ àti fún ọ̀dọ́ àgùntàn náà láti láé àti láéláé. Àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà wí pé, àmín. Àwọn àgbà 24 náà wólẹ̀, wọ́n sì foríbalẹ̀ fún ẹni tí ń bẹ láé àti láéláé.
The voice said, "This is my beloved Son in whom I am well pleased."
Ohùn náà wí pé, èyí ni ọmọ mi ẹni tí inú mi dùn sí gidigidi.
God the Father was not only pleased, but he was well pleased.
Kì í ṣe pé ó dùn mọ́ Ọlọ́run Bàbá nìkan, ṣùgbọ́n ó dùn mọ́ gidigidi.
Before anyone can be qualified for the great task,
Kó tó di pé ẹnikẹ́ni tó lè pojú òṣùwọ̀n fún iṣẹ́ ìránṣẹ́ ńlá ni,
Holy Ghost must possess his being.
Ẹ̀mí Mímọ́ gbọ́dọ̀ wọ inú ẹ̀dá rẹ̀.
Holy Ghost must dwell in him.
Ẹ̀mí Mímọ́ gbọ́dọ̀ máa fi inú rẹ̀ ṣe ibùgbé.
Because Jesus cannot accomplish his mission without the cooperation of the Father and the Holy Ghost possessing his being.
Nítorí pé Jésù ò lè ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́ náà bí kò bá ṣe pé Ẹ̀mí Mímọ́ àti Bàbá wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì ṣiṣẹ́ nínú rẹ̀.
Which means the Holy Ghost is like the fuel that keep the vehicle moving.
Ìyẹn tó túmọ̀ sí pé Ẹ̀mí Mímọ́ ló dàbí epo náà tó máa ń jẹ́ kí ọkọ̀ máa rìn lọ ṣó.
It is like the oil that keep the engine working smoothly.
Òun náà ni òróró tó ń jẹ́ kí ẹ́ńjìnì máa ṣiṣẹ́ bó ti tọ́ bó ti yẹ.
It is like the breath of man that keep him alive.
Òun náà ni èémí inú ènìyàn tó ń jẹ́ kó wà láàyè.
It is like your SIM card. Once your SIM card is removed, your connection, the network, everything will got disconnected.
Ó dàbí SIM card inú ẹ̀rọ àgbéká rẹ, nígbà tí o bá yọ, kò ní sí pé a lè pè ọ́ àbí wọ́n gan o lè pè ènìyàn.
This is my beloved Son in whom I am well pleased.
Èyí ni àyànfẹ́ ọmọ mi ẹni tí inú mi dùn sí gidigidi.
You are now qualified to die for the world.
Ó ti wá pójú òṣùwọ̀n láti lè kú fún ayé.
You are now qualified to bear the iniquity of men.
Ó ti pójú òṣùwọ̀n láti ru àìṣedédé ènìyàn lọ.
You are now qualified to redeem men from the powers of the grave.
Báyìí ó ti wá pójú òṣùwọ̀n láti ra ènìyàn padà kúrò lábẹ́ agbára ibojì.
You are now qualified to prosper in your mission and divine assignment on earth.
Ó ti wá pójú òṣùwọ̀n láti ṣe rere nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tá a gbé fún ọ láti ọ̀run wá.
I am well pleased in you.
Inú mi dùn gidigidi sí ọ.
After this experience, when the Father has spoken, Jesus was led into the wilderness by the Spirit of God.
Lẹ́yìn ìrírí yìí, nígbà tí Bàbá ti sọ̀rọ̀, A darí Jésù sí ijù nípa ẹ̀mí Ọlọ́run.
The life he now live now is according to the leading and direction of Holy Spirit.
Ìgbé tó wá ń gbé báyìí ó ti wá jẹ́ nípa ìdarí ti Ẹ̀mí Mímọ́.
He was not just born of the conceived of the Holy Ghost now.
Kì í wá ṣe pé a ti pasẹ̀ rí Ẹ̀mí Mímọ́ bí nìkan mọ́.
He was not only conceived of the Holy Ghost, but the Holy Ghost has possessed his being and dwell in him.
Kò ṣe pé a ti pa Ẹ̀mí Mímọ́ bí nìkan mọ́. Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ ti wá sínú rẹ̀, ó ń finú rẹ̀ ṣe ibùgbé.
He has no will on his own again.
Kò tó wá ní ìfẹ́ inú ara rẹ̀ mọ́.
The Holy Ghost is the one now leading him.
Ẹ̀mí Mímọ́ ló wá ń darí rẹ̀ tọ́sọ́nà.
Why did the Holy Ghost have to lead him into wilderness?
Kí nìdí tí Ẹ̀mí Mímọ́ fi darí rẹ̀ sí ijù?
There are some wilderness you will find yourself in this life.
Àwọn ijù kan bẹ tó máa bára rẹ nínú ayé yìí.
And you will thought it is caused by some powers of darkness.
Wàá wá máa rò wípé àwọn agbára òkùnkùn kan ló gbé ọ lọ débẹ̀.
But the Lord allowed those experiences to come
Ṣùgbọ́n Olúwa á máa fa ìgbà àwọn ìrírí yìí láti wá nígbà míì
in order to prepare you for greater tasks.
láti lè gbára rẹ dì fún iṣẹ́ tó ga wájú.
He went into the wilderness to fast and pray, to be tested.
Ó lọ sí ijù láti gbàwẹ̀ gbàdúrà àti pé láti lè dán wò.
That experience he had need to be tested.
Ìrírí náà tí ó ti níyẹn a ní láti di ìrírí rẹ̀ wò.
Need to be tested.
A ní láti dán wò
Before he can fully go into the ministry
tó di pé ó lè lọ sí iṣẹ́ ìránṣẹ́ lẹ́kùnrẹ́rẹ́
and to prepare himself for the great mission that is before him.
àti láti gbára rẹ̀ dì sílẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́ ńlá tó ń bẹ wájú rẹ̀.
We will look into this world.
Nígbà tí a bá wo wọnú ayé yìí,
Many has died with uncommon vision.
ọ̀pọ̀ ni wọ́n ti kú pẹ̀lú ẹ̀bùn àìwọ́pọ̀ àbí ìran àìwọ́pọ̀ nínú ayé wọn.
They have died with uncommon ministry
Wọ́n ti kú pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tí ò wọ́pọ̀
because they did not prepare themselves for the ministry God has given unto them.
nítorí pé wọn kò gbára wọn dì sílẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́ èyí tí Ọlọ́run fi fún wọn.
Once they just dream that they carry megaphone in their dream, they now say they establish a church.
Kété tó ń bá lálàá wípé àwọn gbé ẹ̀rọ àgbéká, wọn wàásù kiri nínú àlá, ohun tó máa ṣe ni pé wọ́n á lọ dá ìjọ lẹ̀ lójú kan náà
without receiving any direction from God.
láì gba ìtọ́ni kan láti ọ̀dọ̀ Ọlọ́run.
And by the time they got to the field, the enemy waste them
Ní kété tó bá dé orí pápá o, àwọn ọ̀tá fi wọ́n ṣòfò
because they did not go in God's appointed time.
nítorí pé wọn ò lọ ní àkókò tí Ọlọ́run ti yàn.
Each time you are operating on your own time,
Ní ìgbàkúgbà tó bá ṣe ohunkóhun ní àkókò tirẹ̀,
the enemy will have access to molest your life.
àwọn ọ̀tá ní àǹfààní láti ṣe ayé rẹ̀ báṣubàṣu.
But when you're working and living in God's time,
Ṣùgbọ́n tí o bá ń ṣe ohun gbogbo nínú àkókò Ọlọ́run,
the grace of God will always be there to save you from the powers of the evil.
oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún ọ, á wà ní àyíká rẹ láti lè máa gbà ọ́ lọ́wọ́ gbogbo agbára òkùnkùn.
When Jesus finished the fasting and prayer,
Nígbà tí Jésù parí àwẹ̀ àti àdúrà rẹ̀, báyìí olùdánniwò dé.
now the tempter came. Now in the book of Matthew chapter 4 verse 4.
Nínú ìwé Mátí orí 4 ẹsẹ̀ 4.
Matthew chapter 4 verse 4.
Mátí orí 4 ẹsẹ̀ 4.
Matthew chapter 4 verse 4.
Mátí orí 4.
Verse 1 rather. Verse 1 rather.
Mátí orí 4 ẹsẹ̀ 1.
Then was Jesus led up of the Spirit into the wilderness to be tempted of the devil.
Nígbà náà ni a darí Jésù sí ijù láti ọwọ́ Ẹ̀mí láti dán an wò lọ́wọ́ Èṣù.
That is like to be tested.
Ìyẹn túmọ̀ sí pé a ní láti yiri rẹ̀ wò.
To be tested by the devil.
Pé kí Èṣù lè dán an wò.
Now, the devil came to repeat the event that took place in the Garden of Eden.
Báyìí, Èṣù wá, ó fẹ́ ṣe ohun kan náà, ìyẹn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì.
He remembered how he tempted Adam and Eve.
Ó rántí bí ó ti dán Ádámù òun Éfà wò.
That they fell flat into his trap.
Pé wọ́n ṣubú yakata sínú pàkúté tòun.
And he will now begin to think of it.
Ó wá bẹ̀rẹ̀ sí í ronú nǹkan yìí.
What can I do to destroy God's plan for the redemption of man again?
Kí ni mo tún lè ṣe o tí màá fi ba ìpinnu Ọlọ́run jẹ́ láti lè ra ènìyàn padà?
Is it true that this is truly the Son of God?
Ṣé ní tòótọ́ ọmọ Ọlọ́run náà dẹ̀ ní eléyìí bí?
Is this true that salvation is coming to humanity?
Ṣé ní tòótọ́ ni ìgbàlà ń bọ̀ wá bá ènìyàn bí?
No, I need to do something about this.
Rárá o, mo ní láti ṣe nǹkan nípa eléyìí.
I need to do something about this.
Mo ní láti ṣe nǹkan nípa yìí.
I know what I do to the race of Adam. I know what I did to their fathers.
Mo mọ ohun tí mo ṣe sí bàbá wọn yẹn Ádámù.
Let me go and try.
Ẹ jẹ́ kí n tún lọ gbìyànjú.
So the devil came.
Nígbà.
Náà lèṣù wá.
Hoping that Jesus will fail as Adam and Eve did.
Nírètí pé Jésù máa ṣubú bí Ádámù àti Éfà ti ṣubú sí lọ́wọ́.
But now Jesus was not alone.
Ṣùgbọ́n o, Jésù Kristi ò dá wà nìkan.
He has been possessed and filled by the Holy Ghost.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ti kún inú ayé rẹ̀.
And the Holy Ghost in him turned the crafty of Satan to nothing.
Ẹ̀mí Mímọ́ tó sì ń gbé nínú rẹ̀ Ó sọ ọgbọ́n àrékérekè Sátánì di òfo, di asán.
The same thing when you allow the Spirit of God in your life.
Ohun kan náà ni nígbà tó bá fàyè gba Ẹ̀mí Mímọ́ Ọlọ́run láyé rẹ̀.
Crafting of the enemies will turn to nothing.
Àwọn àrékérekè ọ̀tá máa di òfo.
I thought you would say amen.
Mo rò pé ó máa sọ àmín sí èyí.
So now something has happened again.
Ohun kan wá ṣẹlẹ̀.
When Jesus overcame the tempter
Nígbà tí Jésù borí olùdánniwò
in the book of Matthew chapter 4 verse 11,
nínú ìwé Mátí orí 4 ẹsẹ̀ 11,
Bible says the angels came and ministered unto him.
Bíbélì wípé àwọn áńgẹ́lì sì wá, wọ́n ṣe fún un.
Now let's read it in the book of Matthew.
Ẹ jẹ́ kí a kà á nínú ìwé Matthew.
Matthew chapter 4 verse 11.
Matthew orí 4 ẹsẹ̀ 11.
Matthew 4 verse 11.
Matthew orí 4 ẹsẹ̀ 11.
Then the devil leaveth him, and behold, angels came and ministered unto him.
Nígbà náà ni èṣù fi í sílẹ̀ lọ, sì kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ wá, wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un.
There is a great mystery behind why the angels came and ministered unto him.
Ohun ìjìnlẹ̀ kan ń bẹ lẹ́yìn èyí nípa pé àwọn áńgẹ́lì tọ̀ wá, wọ́n sì ṣe ìránṣẹ́ fún un.
It was only to draw our attention back to the event that took place when Jesus was baptized.
Èyí jẹ́ ohun tí ó ní láti fa ojúsùn wa àti òye wa lọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, èyí tó ṣẹlẹ̀ nígbà tí a bàtísí Jésù.
That the invisible event that took place when Jesus was baptized.
Pé ohun ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lójúkojú nígbà tí Jésù Kristi a bàtísí rẹ̀.
That the angels rejoiced that the Son of God was now qualified for the purpose why he was sent.
Tí àwọn áńgẹ́lì Ọlọ́run fò fún ayọ̀ tí wọ́n sì ń dunnú wípé báyìí ọmọ Ọlọ́run ti pójú òṣùwọ̀n láti lè ṣe ohun náà tí a rán wá ṣe sínú ayé.
But after that event, that Jesus overcame the devil,
Ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, tí Jésù borí èṣù tán,
angels now came physically
àwọn áńgẹ́lì yẹn wá wá lójúkojú
and do what they did in heaven.
Wọ́n wá ṣe ohun tí wọ́n ṣe ní ọ̀run.
When the Holy Ghost just possessed and dwell in him,
Nígbà tí Ẹ̀mí Mímọ́ ṣẹ̀ṣẹ̀ wọ inú rẹ̀,
the angels came and worshiped him.
Àwọn áńgẹ́lì wá, wọ́n sì ń jọ́sìn fún un.
The angels came and rejoiced with him.
Àwọn áńgẹ́lì wá, wọ́n bá a yọ̀.
The angels came and celebrate with him.
Wọ́n wá, wọ́n sì bá ṣàríyá.
They came and physically do what they did on behalf of him in heaven.
Wọ́n wá, wọ́n ṣe ohun náà lójúkojú, ohun tí wọ́n ṣe nítorí rẹ̀ ní ọ̀run.
I'm not you need to understand.
Ohun náà mìíràn tó láti mọ̀.
Each time you overcome temptation,
Ní ìgbàkúgbà tí o bá ń borí ìdánwò,
testimony always follow.
ẹ̀rí a máa tẹ̀lé.
Each time you overcome the temptations of the enemy,
Ní ìgbàkúgbà tí o bá borí ìdánwò ọ̀tá,
temptation of the devil to deny the Lord,
ìdánwò ọ̀tá pé kí o lè sẹ́ Olúwa,
to abuse the grace of God, unique supernatural testimony always follow.
pé kí o lè gan oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀rí àgbàyanu a máa tẹ̀lé.
We need to understand that as a believer, there must come a time in our life that we join our hands with the Holy Ghost.
Ó gbúdọ̀ yé wa pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, Àkókò kan máa wà nínú ayé wa tí a ní láti fọwọ́ wa sowọ́pọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́.
That something must be added to our heart.
Pé ohun kan tún gbọ́dọ̀ wà ní àlékún nínú ọkàn wa.
Something must be added to our Christian experience.
Ohun kan tún gbọ́dọ̀ dàpọ̀ mọ́ ìrírí Kìrìsìtẹ́nì wa.
And that mighty event is a personal indwelling of the Holy Ghost.
Ohun ìṣẹ̀lẹ̀ ńlá alágbára náà, òun náà ni ìgbé Ẹ̀mí Mímọ́ nínú ayé rẹ.
Let's just look at the life of our Lord Jesus Christ.
Ẹ jẹ́ ká wo ìgbé ayé Olúwa Jésù Kristi.
He did not begin his public ministry until the Holy Ghost possessed his being.
Kò bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní gbangba àyàfi ìgbà tí Ẹ̀mí Mímọ́ ṣẹ̀ṣẹ̀ bà lé lórí.
If Jesus did not begin his public work until he had received the power from on high,
Tí Jésù ò bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní gbogbo ojú táyé báyìí àfìgbà tó gba agbára láti ọ̀run wá,
then it is totally dangerous
a jẹ́ wípé ó ní ewu púpọ̀
that we should attempt in our own strength to fulfill the ministry that has been committed into our hand.
pé ká wá sọ pé a fẹ́ gbìyànjú pẹ̀lú agbára tiwa láti lè ṣe iṣẹ́ ìránṣẹ́ tí a fi lé wa ní ọwọ́.
In fact, when he wanted to leave, he gave the same instruction and warning to the disciples.
Kódà nígbà tó fẹ́ gòkè re ọ̀run, ìkìlọ̀ kan náà ló gbé kalẹ̀, ó fi fún ọmọ ẹ̀yìn rẹ̀.
Wait thou in the upper room
Pé ẹ̀yin ẹ dúró ní yàrá òkè
until you are endued with the power from on high.
títí dìgbà táwọn fi gbé agbára wọ̀ yín.
Don't do anything
Ẹ má ṣe ṣe ohunkóhun Àyàfi
Until the divine personality of the Holy Ghost possess your being.
ẹ̀dá àtòkè wá ni tí Ẹ̀mí Mímọ́ bá wá sínú ayé yín.
This is why after Jesus was taken up, the next event we see, we see that the disciples, they gather together with other believers, 420 people in the upper room, praying, praising God, singing hymn, because the Lord had given them instruction.
Ìdí ni èyí. Lẹ́yìn ìgbà tí a gbé Jésù gòkè rọ̀run, ìṣẹ̀lẹ̀ mìíràn tí a máa rí, a rí pé àwọn ọmọ ẹ̀yìn Kristi, wọ́n kóra wọn jọ pọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ tó wọ́n jẹ́ 120 níye ní yàrá òkè, wọ́n ń gbàdúrà, wọ́n yin Ọlọ́run, wọ́n ń kọrin inú ìwé, torí pé Olúwa ti fún wọn ní ìtọ́ni kan pé dúró
Wait until you are endued with power from on high.
títí a ó fi gbágbára wọ̀ yín láti òkè wá.
And when they gather and obey the word of Jesus Christ, they were baptized in the Holy Ghost.
Nígbà tí wọ́n sì kóra jọ pọ̀, tí wọ́n gbọ́ràn sí ẹnu Jésù, a baptisí pẹ̀lú Ẹ̀mí Mímọ́.
The same thing if you tarried
Ohun kan náà máa ní o tí ìwọ náà bá dúró
for this experience of the Holy Ghost,
fún ìrírí ti Ẹ̀mí Mímọ́ yìí, wàá gbà á dandan lórúkọ Jésù.
you will surely receive it in Jesus' name. But the fact I want you to know,
Ṣùgbọ́n òtítọ́ tí mo fẹ́ kí o mọ̀,
he who does not tarry shall be terrified.
ẹni tí ò bá dúró láti gba nǹkan yìí, a ó pa á láyà, yóò ní ìpayà.
The devil will terrify him.
Èṣù máa pa á láyà, ó máa ṣẹ̀rù bà á.
In the ministry of Jesus,
Nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù,
when he has been baptized in the Holy Ghost,
nígbà tí a ti baptisí rẹ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́,
I never see anywhere that evil spirit was tormenting Jesus.
mi ò rí ní ibikíbi pé ẹ̀mí òkùnkùn á tún máa pọ́n Jésù lójú.
When they see him, they flee.
Nígbà tí wọ́n bá rí wọn, a máa sá.
When they see him, they bow.
Tí wọ́n bá rí wọn, a sì wólẹ̀.
So he who does not tarry shall be terrified.
Nítorí náà, ẹni tí ò bá dúró fún ìbátísí Ẹ̀mí Mímọ́ yìí, a ó pa á láyà.
He who does not tarry shall be molested.
Ẹni náà tí ò bá dúró, a ó fi ṣe ẹlẹ́yà.
He who does not tarry shall be wasted.
Ẹni náà tí ò bá dúró, a ó fi ṣòfò dànù.
What was the secret behind the success of the ministry of Jesus Christ?
Àṣírí wo ló ń bẹ lẹ́yìn àṣeyọrí Jésù Kristi, ẹni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀?
He was baptized and anointed by the Holy Ghost.
A baptisí rẹ̀, a sì fi Ẹ̀mí Mímọ́ fòróró yàn án.
I'm not talking about the useless tongue so many people are speaking today.
Mi ò sọ nípa èdè tí ò da tó ọ̀pọ̀lọpọ̀ ń sọ lónìí.
Tongue that does not carry any power.
Èdè tí kò ní agbára.
The tongue that they forged by themselves.
Èdè tí àwọn fúnra wọn wọ́n dàrú kọ sọ lórí.
Here they are still under the demonic attack.
Síbẹ̀ wọ́n sì ń bẹ lábẹ́ àkóónú òkùnkùn.
Tonight, you will have that genuine experience.
Ní àṣálẹ́ yìí, wàá ní ojúlówó ìrírí yìí.
Acts chapter 10, verse 38.
Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38.
Acts chapter 10, verse 38.
Iṣẹ́ Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38.
How God anointed Jesus of Nazareth with the Holy Ghost and with power, who went about doing good and healing all that were possessed of the devil, for God was with him.
Àní Jésù ti Násárẹ́tì, Ọlọ́run ti da Ẹ̀mí Mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ń ṣe oore, ń ṣe dídá ara èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
His preaching by the Holy Ghost bring conviction to the heart of religious Pharisees.
Ìwàásù rẹ̀ nípa agbára Ẹ̀mí Mímọ́ tún bẹ nínú rẹ̀, ó mú àrídájú ìyípadà kan wá sínú ọkàn àwọn Farisí.
In the book of John chapter 3 verse 1 to 2.
Nínú ìwé Jòhánù orí 3 láti ẹsẹ̀ 1 títí dé 2.
John chapter 3 verse 1 and 2.
Jòhánù orí 3 ẹsẹ̀ 1 àti 2.
There was a man of the Pharisees named Nicodemus, a ruler of the Jew. The same came to Jesus by night and said unto him, Rabbi, we know that thou art a teacher come from God, for no man can do these miracles that thou doest except God be with him.
Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí a ń pè ní Nikodemu, ìjòyè kan nínú àwọn Júù. Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru, ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ń ṣe, nítorí pé kò sí ẹni tó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
No man can live as you live except the Holy Ghost possesses being.
Kò sí ẹnikẹ́ni tí ó lè gbé ìgbé ayé rẹ̀ bó ti gbé tirẹ̀ bí kò ṣe pé Ẹ̀mí Mímọ́ bá wá sínú ayé rẹ̀.
No sermon can be touching and penetrating and melting as your sermon is except the Holy Ghost possesses being.
Kò sí ìwàásù kan tí ó lè tẹnu rẹ̀ jáde tá ní agbára tá yí ọkàn rẹ̀ padà bíi ti Jésù àfi tí Ẹ̀mí Mímọ́ bá wá sínú ayé rẹ̀.
This is a leader, A Pharisee, religious leader.
Ọ̀kan náà adarí rèé o, ó jẹ́ Farisí, adarí ẹ̀sìn.
When Jesus preached, the preaching of Jesus bring conviction into his heart.
Nígbà tí Jésù wàásù, ìwàásù Jésù mú àrídájú ọkàn wá sínú ayé rẹ̀.
Ordinary man that has not experienced the indwelling power and baptism of Holy Ghost can never do this.
Ènìyàn lásán tó tí ní ìrírí ìbátísẹ́ Ẹ̀mí Mímọ́ tẹ̀mí mímọ́ máa gbénu rẹ̀ kò lè ṣe yìí.
If there is any time we need the Holy Ghost, it is in our days.
Bí ìgbàkúgbà kan bá ń bẹ ò tí a nílò Ẹ̀mí Mímọ́, ó jẹ́ àkókò wa yìí.
The most weak generation that ever lived upon this earth, it is this generation.
Ìran tó já láàárẹ̀ jù, aláìlágbára jùlọ tó gbé orílẹ̀ ayé yìí rí, òun náà ní ìran tiwa táwa yìí.
The most powerless Christian
Kírísítẹ́nì àwọn tí wọn ò tiẹ̀ lágbára kankan
and disgraceful Christian
tó dẹ̀ jẹ́ àwọn tó ọ̀lẹ̀ akótìjú ran ni
that ever lived upon the planet of the earth.
tí wọ́n gbé lórí ilẹ̀ ayé yìí o.
It is the Christian in our own days.
Òun náà ni àwọn Kìrìsìtẹ́nì ìgbà tiwa yìí.
In our days.
Ní àwọn àkókò tiwa.
This is a time that we need the Holy Ghost.
Ó jẹ́ àkókò tí a nílò Ẹ̀mí Mímọ́.
Devil has advanced in his skill of capturing souls.
Sátánì ti tún gbòòrò sí nípa ọgbọ́n àrékérekè rẹ̀ láti máa kó ọkàn nígbèkùn.
When we look around us, we will see the powers of the darkness overcoming so many cities and countries.
Nígbà tí a bá wà yíká wa, A rí i pé agbára òkùnkùn ń borí ọ̀pọ̀lọpọ̀ ìlú, ìletò àti àwọn orílẹ̀-èdè.
And we see even the church of God is even involved.
A rí i wípé kódà ó jẹ́ èyí tó tẹ̀ tó ń fara gbá ìjọ Ọlọ́run pẹ̀lú.
And living a jellyfish Christian life cannot help in this time.
Ìgbé ayé Kírísítẹ́nì tó dẹ̀ ní agbára ní okun kò lè ranni lọ́wọ́ ní àkókò táwa yìí.
In our days, we have more religious Pharisees than the true Christian.
Ní àkókò wa, A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Farisí ẹlẹ́sìn lásán ju ojúlówó onígbàgbọ́ lọ.
There are plenty of them in our churches
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń bẹ nínú ìjọ wa lónìí
who knows the law and teach it,
tí wọ́n mọ òfin tí wọ́n sì ń kọ́ni.
but they have no Jesus in their life.
Ṣùgbọ́n wọn kò ní Jésù nínú ayé wọn.
They have not bowed to the supremacy of Jesus Christ.
Wọn ò wólẹ̀ fúnrúfẹ́ agbára lẹ́yìn tí Jésù ń ṣe.
They have not allowed Jesus to reign over their will.
Wọn ò tí fàyè gba Jésù láti máa jọba lórí ìfẹ́ ọkàn wọn.
They have not allowed Jesus to reign over their choice.
Wọn ò fàyè gba Jésù láti jọba lórí àṣàyàn wọn.
They have not allowed Jesus to reign over who they are, what they have, and what they will be.
Wọn ò máa fàyè gba Jésù láti jọba lórí ohun tí wọ́n ní, ohun tí wọ́n jẹ́ àti ohun tí wọ́n yóò jẹ́.
They profess righteousness, but they are not born again.
Wọn a máa jẹ́wọ́ ìwà mímọ́ òdodo lẹ́nu, ṣùgbọ́n wọn kò ì di àtúnbí.
They are painted graves that are rotting within.
Wọ́n jẹ́ ibojì tí a kùn lọ́dà lóde, ṣùgbọ́n ní inú wọn kún fún onírúurú egungun tó ń jẹrà.
They are like a beautiful well without water.
Wọ́n dàbí kànga tó dára lójú láti ṣe é wò, ṣùgbọ́n kò sómi nínú rẹ̀.
They have knowledge, but they don't have grace.
Wọ́n ní ọgbọ́n àbí ìmọ̀, ṣùgbọ́n wọn kò lóore ọ̀fẹ́.
They have a name that they are alive, but they are dead.
Wọ́n ní orúkọ pé wọ́n bẹ láyè, ṣùgbọ́n wọ́n kú.
They profess that they know the Bible,
Wọ́n sọ wípé àwọn mọ Bíbélì,
but they did not allow the Bible to transform their life.
Wọn ò fàyè gba Bíbélì láti yí ayé wọn padà.
They profess that they have read the Bible from cover to cover,
Wọ́n á jẹ́wọ́ wípé àwọn ti ka Bíbélì láti pálí dé pálí,
but their life is a living epistle of Satan.
Ṣùgbọ́n ìgbé ayé wọn jẹ́ ìwé tí Sátánì ń kà, táwọn èèyàn ń kà tó ń rí Sátánì nínú rẹ̀.
They are cloud without rain.
Wọ́n jẹ́
They are cloud without rain.
Wọ́n jẹ́ ìkùukù láìsí omi.
They are noise without divine impartation.
Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ariwo lásán láìsí rere nínú rẹ̀.
And such people are very difficult to be converted.
Àwọn ènìyàn wọ̀nyí, ọkàn wa sì máa yí láti dẹni ìgbàlà.
This is why if the preacher that want to preach to them
Ìdí ni èyí, tí oníwàásù bá fẹ́ tó fẹ́ wàásù fún wọn
has not experienced the indwelling power of the Holy Ghost,
kò bá tí ní ìrírí agbára Ẹ̀mí Mímọ́ nínú ayé rẹ̀, kò lè yí wọn lọ́kàn padà.
he can never convert them. This is why the fact I want to bring to us as a conclusion:
Ìdí ni èyí, òtítọ́ tí mo fẹ́ mú wá fún wa gẹ́gẹ́ bí àkóparí,
our progress and success in the ministry will be very limited
Àṣeyọrí wa àti ìtẹ̀síwájú wa nínú iṣẹ́ ìránṣẹ́ tá a fi lé wa lọ́wọ́ yóò kéré jọjọ
if we do not have this experience of the baptism of the Holy Ghost.
bí a kò bá ní ìrírí ìbátísí Ẹ̀mí Mímọ́ yìí.
The Holy Ghost in Jesus Christ enable him to have boldness
Ẹ̀mí Mímọ́ nínú Jésù Kristi òun ló jẹ́ kó ní ìgboyà
to speak against sin and unrighteousness,
láti sọ̀rọ̀ lòdì sí ẹ̀ṣẹ̀ àti àìṣòdodo,
to rebuke sin and unrighteousness.
láti bá ẹ̀ṣẹ̀ wí àti àìṣòdodo gbogbo.
It is in our day that we will see that preacher will be afraid of warning the congregation.
Àkókò wa ni La máa rí pa ẹ̀rù á máa bá wọn ní wàásù láti kí àwọn ọmọ ìjọ nílọ̀.
Because he doesn't want to lose the member.
Nítorí pé kò fẹ́ pàdánù ọmọ ìjọ kankan.
But the Holy Ghost in Jesus Christ enable him to have boldness to rebuke sin and unrighteousness.
Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ nínú Jésù Kristi ó jẹ́ kó ní ìgboyà láti bá ẹ̀ṣẹ̀ àti àìṣòdodo wí.
Are you a fearful Christian?
Ǹjẹ́ Kírísítẹ́nì olójo ni wọ́n bí?
When the Holy Ghost comes into your life,
Nígbà tí Ẹ̀mí Mímọ́ bá wá sí ọ lórí, ojo yẹn ó máa gbọ̀n lọ.
that fear will disappear. Boldness will replace fear.
Ìgboyà á rọ́pò ìbẹ̀rù.
Peter was like you.
Pétérù dàbí rẹ̀ ńgbà yẹn.
He was so fearful.
Ó kún fún ojo.
He could not confess Jesus publicly.
Kò lè jẹ́wọ́ Jésù ní gbangba.
He denied Jesus three times.
Ó sẹ́ lẹ́ẹ̀mẹ́ta.
But when the Holy Ghost possessed his being,
Ṣùgbọ́n nígbà tí Ẹ̀mí wá sínú rẹ̀, Pétérù olójo ó dìde pẹ̀lú ìgboyà Ó sì wàásù ìrere.
fearful Peter stood up with boldness and preached the gospel. Before his first sermon, when the Holy Ghost has possessed his being, convert 3,000 people.
Ìwàásù rẹ̀ àkọ́kọ́, nígbà tí Ẹ̀mí Mímọ́ ti tó wá sí nínú, Ó yí 3,000 ènìyàn padà.
3,000, 3,000.
3,000.
The Lord will do the same thing.
Olúwa yóò ṣe ohun kan náà.
The Lord will do the same thing.
Olúwa yóò ṣe ohun kan náà o.
So this enabled Jesus to correct falsehood and deception.
Torí náà èyí jẹ́ kí Jésù láti lè dojú ìjà kọ àwọn ẹ̀kọ́ èké àti ìtanijẹ.
He gave him boldness to proclaim liberty for the captive,
Ó fún ní ìgboyà láti kéde ìtúsílẹ̀ fún àwọn òǹdè,
to proclaim deliverance for the oppressed,
àti ìsọdòmìnira fún àwọn tá a ní lára,
to proclaim salvation to the sinner,
àti láti kéde ìgbàlà fún àwọn ẹlẹ́ṣẹ̀,
to perform miracle for the double-minded people.
láti ṣe iṣẹ́ ìyanu fún àwọn tí à ń pọ́n lójú.
Because if they did not see the miracle, they will not believe.
Torí pé bí wọn kò bá rí iṣẹ́ ìyanu yìí, wọn kò yóò gbàgbọ́.
To cast out demons and heal the sick.
Àti láti lé àwọn ẹ̀mí èṣù jáde, láti wo àwọn aláìsàn sàn.
The same thing when we fully surrender our life to Christ,
Ohun kan náà o, nígbà tí a bá fẹ́ wá fún Kristi pátápátá,
as Jesus did to the Father, if we consecrate ourselves unto God
bí Jésù ṣe sí Bàbá, báwa náà bá yára sí ọ̀tọ̀ fún Ọlọ́run,
and be sanctified by the precious blood of Jesus,
tí a sì sọ wá di mímọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi iyebíye.
We cannot be baptized in the Holy Ghost.
Nígbà náà ni a ó tó wá lè gba ìbátísẹ̀ mímọ́.
We cannot have this indwelling power
Nígbà náà la ó tó wá ní agbára ẹ̀ nínú wa
so that we can prosper in our walk with God
kí a lè ṣe rere nínú iṣẹ́ wa pẹ̀lú Ọlọ́run,
and grow deeper in love with Jesus Christ.
ká sì jinlẹ̀ sí nínú ìfẹ́ wa sí Jésù.
The confession of Peter that when you enter prison, I will follow you.
Ìjẹ́wọ́ Pétérù wípé tó bá wọlé túbú, Olúwa, máa tẹ̀lé ọ.
In time of death, I will follow you.
Ní àkókò ikú, wọn ò tọ̀ ọ́ lẹ́yìn.
He could not do that because the Holy Ghost has not possessed him.
Kò lè mú iṣẹ́ o nítorí pé Ẹ̀mí Mímọ́ ò tí wá sínú ayé rẹ̀.
After the Holy Ghost, Peter could confess, "If I die, I die.
Gbọ́ lẹ́yìn Ẹ̀mí Mímọ́ tó gbà á tán, Pétérù jẹ́wọ́ pé bí n bá kú, mo kú.
If I perish, I perish.
Bá ṣègbé, mo ṣègbé.
I rather die for Jesus than to deny him."
Yóò máa kúkú yàn láti kú fún Jésù ju pé kí n sẹ́ lọ.
Ordinary man cannot do that.
Ènìyàn lásán ò lè sọ báyẹn.
Something has possessed his life.
Ohun kan ló ti wọnú ayé rẹ̀.
Something has been added to his life.
Ohun kan láti fi kún ayé rẹ̀.
And that is the divine presence, divine personality, the indwelling power.
Èyí náà ni ẹ̀dá àtòkè wá. Ẹ̀dá ní ìwàláyè àtòkè wá. Agbára tí ń gbénu rẹ̀.
The third person in God Trinity has possessed his life, has dwelt in him, has covered his life, has get hold of his life, and will use him for divine purpose.
Ẹnì kẹta nínú Ọlọ́run mẹ́ta lọ́kan ó ti wọnú ayé rẹ̀. Ó fi ayé rẹ̀ ṣe ibùgbé. Ó bo ayé rẹ̀. Ó ti gbá ayé rẹ̀ mú. Yóò sì lò ó fún ètò àtòkè wá.
This is why we have to learn from Jesus Christ.
Ìdí ni èyí o. A ní láti kẹ́ẹ̀kọ́ nínú ìgbáyé Jésù Kristi.
We have to follow his example.
A ní láti máa tọ àpẹẹrẹ rẹ̀.
We must always have his mind.
A gbọ́dọ̀ máa ní inú ọkàn rẹ̀.
He consecrates himself to the Father.
Ó yẹ ara rẹ̀ sí ọ̀tọ̀ fún Bàbá.
He expects us to do the same thing.
Ó ń retí pé káwa náà ṣe ohun kan náà.
And as we are going to do that today, The Lord, the Lord, the Lord will open our heaven and the Holy Ghost will come down.
Báwo sì máa ṣiṣẹ́ èyí lónìí? Olúwa, Olúwa, Olúwa yóò ṣí ọ̀run wa. Ẹ̀mí yóò sì sọ̀kalẹ̀.
Let's be on our feet.
Ẹ jẹ́ kí ẹ wà lórí ẹsẹ̀ wa.
Let's be on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Let's take your Bible as you stand up.
Gbé Bíbélì rẹ bí o ti ṣe ń dìde.
Take your Bible as you stand up.
Gbé Bíbélì rẹ bí o ti ṣe ń dìde.
Philippians chapter 2 verse 5.
Fílípì orí 2 ẹsẹ̀ 5.
Philippians chapter 2 verse 5.
Fílípì orí 2 ẹsẹ̀ 5.
Open your Bible to that place.
Ṣí Bíbélì rẹ lọ síbẹ̀.
Philippians chapter 2 verse 5.
Fílípì orí 2 ẹsẹ̀ 5.
Philippians chapter 2 verse 5.
Fílípì orí 2 ẹsẹ̀ 5.
We want to read it loud and clear.
Lóhùn òkè ni a ó jọ kà á.
Loud and clear.
A jọ máa kà á ni.
Loud and clear.
A jọ máa kà á lóhùn òkè.
Philippians chapter 2 verse 5.
Fílípì orí 2 ẹsẹ̀ 5.
One, two, ready, go.
Ẹ jẹ́ jọ jùmọ̀ kà á.
Let this mind be in you, which was also in Christ Jesus.
Ẹ ní èrò yìí nínú yín, èyí tí ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù.
Let's read it again.
Ẹ kí a kà á lẹ́ẹ̀kan sí o.
Let this mind be in you, This was in Christ Jesus.
Ẹ ní èrò yìí nínú yín, èyí tí ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù.
Let the mind of Jesus be in you always.
Jẹ́ kí èrò Kristi máa nínú rẹ̀ nígbà gbogbo.
He waits, He consecrates, He surrender.
Ó dúró. Ó yẹra sí ọ̀tọ̀. Ó yọ̀ǹda ara rẹ̀.
The same thing he is expecting from us.
Ohun kan náà ló ń retí lọ́dọ̀ wa.
Release yourself unto me,
Yọ̀ǹda ara rẹ fún mi.
and I will release myself unto you.
Èmi náà sì yọ̀ǹda ara mi fún ọ.
Surrender your totality to me.
Yọ̀ǹda gbogbo nípa rẹ fún mi.
Then your heaven will be open, and divine personality of the Holy Ghost will possess your being.
Nígbà náà lọ́run rẹ yóò sì wá ṣí. Ẹ̀dá àtòkè wá ṣe tẹ̀mí mímọ́ yóò sì wọ inú ayé rẹ.
By next week, we are going to study the Holy Ghost in Apostles' life.
Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a ó máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀mí mímọ́ nínú ayé àwọn àpọ́sítélì.
Anywhere you are, close your eyes and begin to talk to God.
Níbikíbi tí o bá wà, Kí ojú rẹ sì máa bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀.
Holy Spirit of the living God, I open my heart to you.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, mo ṣí ọkàn mi payá fún ọ o.
I consecrate myself to you.
Mo yẹra mi sí ọ̀tọ̀ fún ọ.
Possess my life today.
Jọ̀wọ́ wọnú ayé mi lónìí.
Baptize me.
Bàtísí mi.
I'm available.
Mo ṣetán o.
Fill my life.
Fún ayé mi.
Open your mouth and pray to God.
Lẹ́nu rẹ kí o gbàdúrà sí Ọlọ́run.
Open your mouth and talk to God. Open your mouth and talk to God.
Lẹ́nu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Open your mouth and talk to God.
Lẹ́nu kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Open your mouth and talk to God.
Lẹ́nu kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
I thought you will shout more than this and pray unto the Lord.
Kó máa gbàdúrà jù báyìí lọ, wàá gbàdúrà sí Ọlọ́run.
I thought you will open your mouth and cry unto the Holy Spirit.
Kó lè ké sí mọ́ jù báyìí lọ.
I thought you will shout loud and call unto the Holy Spirit.
Mo rò pé o lè ké pè mọ́ jù báyìí lọ.
Open your mouth and talk to God.
Lẹ́nu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Open your mouth and talk to God.
Lẹ́nu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
The Lord has spoke to us.
Olúwa ti bá wa sọ̀rọ̀.
The Lord has opened our eyes.
Olúwa ti ṣí ojú wa.
It's our turn to talk to Him.
Olúwa, àkókò rẹ̀ ni láti bá a sọ̀rọ̀ báyìí.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Open our mouth and talk to God.
Lẹ́nu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Open our mouth and talk to God.
Lẹ́nu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Oh Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Jesus, fill me with your spirit.
Jésù, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Without the Holy Ghost, I can do nothing.
Láìsí ẹ̀mí mímọ́, mi ò lè ṣe ohunkóhun.
Without the Holy Ghost, I can do nothing.
Láìsí ẹ̀mí mímọ́, mi ò lè ṣe ohunkóhun.
Lord, fill me with your spirit.
Ẹ̀mí mímọ́, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Hold me with your spirit.
Kún mi pẹ̀lú ẹ̀mí rẹ, Olúwa.
Fill me with your spirit.
Ayé mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Fill me with your spirit.
Kún mi pẹ̀lú ẹ̀mí rẹ, Olúwa.
Let your spirit come upon me.
Jẹ́ kẹ́mí rẹ kó bà lé ayé mi.
Let your spirit come upon me.
Jẹ́ kẹ́mí rẹ bà lé ayé mi.
I thought that brother will pray that prayer more than that.
Mo rò pé arákùnrin yẹn máa gbàdúrà jù bẹ́ẹ̀ lọ.
I thought that sister will pray that prayer more than that.
Arábìnrin yẹn máa gbàdúrà jù báyìí lọ.
I thought that sister will shout that prayer more than that.
Arábìnrin yẹn máa pariwo àdúrà jù báyìí lọ.
That is the prayer we want to pray here this evening.
Àdúrà yẹn la máa gbà mí lásán yìí.
Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Lord, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Lord, release your spirit upon me.
Dá ẹ̀mí rẹ lé mi lórí.
Release your spirit upon my life.
Dá ẹ̀mí rẹ lórí ayé mi.
Father, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
Father, fill me with your spirit.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
I need your spirit in my life.
Mo nílò ẹ̀mí rẹ nínú ayé mi.
I need your spirit in my life.
Mo nílò ẹ̀mí rẹ nínú ayé mi.
Jesus, fill me with your spirit.
Jésù, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ.
I need the indwelling filling of the Holy Ghost.
Mo nílò kúnkún àti ẹ̀mí mímọ́ nínú ayé mi.
Ẹ̀mí mímọ́ fúnú ayé mi.
Holy Ghost, fill my life.
Father, fill me up.
Ẹ̀mí mímọ́, kún ayé mi ní ẹ̀kúnrẹ́rẹ́.
Holy Ghost, fill me up this evening.
Kún mi ní àṣálẹ́ yìí.
Father, fill me till I am overflow.
Kún mi dé ẹ̀kúnrẹ́rẹ́, Olúwa.
Fill me till I am overflow.
Kún mi ní ẹ̀kúnrẹ́rẹ́.
Fill me and let me be overflow.
Olúwa, kún mi ní ẹ̀kúnrẹ́rẹ́.
I want to be overflow with the Holy Ghost.
Mo fẹ́ di ẹni tí ó máa kún ní pẹ̀lú ẹ̀mí mímọ́.
I want to be filled with the Holy Ghost.
Mo fẹ́ di ẹni tí ẹ̀mí mímọ́ máa kún ní ayé rẹ̀.
Fill me till I am overflow.
Olúwa, kún mi.
Holy Ghost, fill me up.
Olúwa, kún ayé mi.
Open your mouth and pray.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
In Jesus' mighty name, we are praying.
Orúkọ Jésù náà gbàdúrà.
I want to repeat that prayer before we pray for the servant of God.
A máa tún àdúrà yẹn gbà ká tó gbọ́ àdúrà fún òjíṣẹ́ Ọlọ́run.
Ministry of Holy Ghost in the life of believer.
Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ayé onígbàgbọ́.
It is important because Jesus himself was baptized in the Holy Ghost.
Ó ṣe pàtàkì torí pé Jésù tìkára rẹ̀ a baptisi rẹ̀ nínú ẹ̀mí mímọ́.
So the ministry of Holy Ghost is important in our own life also.
Èrèdí rèé iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́ ṣe pàtàkì nínú ayé wa bákan náà.
See Without the Spirit of God in Jesus, the Lord has spoken to us and revealed so many things to us through the teaching of this evening.
A ti rí pé nípa ẹ̀kọ́ iṣẹ́ ẹ̀mí, iṣẹ́ ìránṣẹ́ mímọ́ nínú ayé Jésù yìí, Olúwa ti bá a sọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní àṣálẹ́ yìí.
We need the Holy Ghost to overcome temptation.
A nílò ẹ̀mí mímọ́ láti máa borí ìdánwò.
Open your mouth and talk to Jesus the same prayer.
Wà á lẹ́nu yẹ, wà á bá Jésù sọ̀rọ̀ nípa àdúrà yìí náà.
Lord, fill me with your spirit.
Wà á ní, Jésù, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Lord, fill me with your spirit.
Jésù, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Fill me with your spirit.
Jésù, kún mi pẹ̀lú ẹ̀mí rẹ̀.
And make me overcomer.
Ó sì sọ mí di aṣẹ́gun.
Open your mouth and pray in the name of Jesus.
Sọ di àdúrà lórúkọ Jésù.
Father, Lord, I need your spirit.
Olúwa, mo nílò ẹ̀mí rẹ̀.
Lord, I need your spirit.
Mo nílò ẹ̀mí mímọ́ rẹ̀.
I need your spirit.
Mo nílò ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa.
Father, fill me with your spirit.
Kún mi pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Fill me with your spirit.
Kún mi pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Lord, let your spirit fill me up.
Jẹ́ kí ẹ̀mí rẹ̀ jẹ gàba ayé mi.
Fill me with your spirit.
Kún mi pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Baptize me with your spirit.
Bátísì mi pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Push out anything that is not of you out of my life.
Kò sì ti ohunkóhun tí kò ṣe tìrẹ kúrò nínú ayé mi.
Let my life be filled with the Holy Ghost only.
Olúwa, jẹ́ kí ayé mi kó kún pẹ̀lú ẹ̀mí mímọ́ rẹ nìkan.
I want to be filled with the Holy Ghost only.
Kún mi pẹ̀lú ẹ̀mí mímọ́ rẹ, Olúwa.
With the Holy Ghost only.
Ẹ̀mí mímọ́ rẹ, Olúwa.
Holy Ghost only.
Ẹ̀mí mímọ́ rẹ nìkan.
With the Holy Ghost only.
Kún mi pẹ̀lú ẹ̀mí mímọ́ rẹ nìkan.
Holy Ghost only.
Ẹ̀mí mímọ́ rẹ nìkan.
With the Holy Ghost only.
Pẹ̀lú ẹ̀mí rẹ nìkan, Olúwa.
Holy Ghost only.
Pẹ̀lú ẹ̀mí rẹ nìkan.
Lord, fill me with the Holy Ghost.
Olúwa, kún mi pẹ̀lú ẹ̀mí mímọ́.
Fill me with the Holy Ghost.
Kún mi pẹ̀lú ẹ̀mí mímọ́.
Release your spirit upon my life.
Dẹ ẹ̀mí rẹ lórí ayé mi.
In Jesus' mighty name we are praying.
Orúkọ Jésù ní a gbàdúrà.
I want to pray for more of God upon the life of the servant of God.
Báyà máa gbàdúrà fún òjíṣẹ́ Ọlọ́run pé kí Olúwa kó máa pọ̀ sínú ayé wọn.
Lord, let there be more of you in the life of your servant.
Olúwa máa pọ̀ sínú ayé wọn.
Open your mouth and pray in the name of Jesus.
Ẹ kò bẹ̀ sí ń bọ́ lọ́sọ̀ lórúkọ Jésù.
Open your mouth and pray in the name of Jesus.
Ẹni pé ó gbàdúrà lórúkọ Jésù.
Lord, let there be more of you in the life of your son.
Olúwa máa pọ̀ sínú ayé ọmọ rẹ.
Lord, let there be more of you, Lord. Let there be more of you.
Olúwa máa pọ̀ sínú ayé wọn.
Let there be more of you.
Máa pọ̀ sínú ayé wọn.
Open your mouth and pray for the servant of God.
Bá Ọlọ́run sọ̀rọ̀ kó gbàdúrà fún òjíṣẹ́ Ọlọ́run.
That the Lord will fill him also.
Pé kó Olúwa kó kún wọn lẹ́kùnrẹ́rẹ́.
The Lord will fill him more and more.
Olúwa kó kún wọn ní ẹ̀kúnrẹ́rẹ́.
More and more in the name of Jesus. More and more in the name of Jesus.
Lórúkọ Jésù, kó Olúwa kó kún wọn lẹ́kùnrẹ́rẹ́ Olúwa kó kún wọn lẹ́kùnrẹ́rẹ́.
More and more in the name of Jesus. More and more in the name of Jesus. More and more in the name of Jesus.
Olúwa kó kún wọn lẹ́kùnrẹ́rẹ́.
More and more in the name of Jesus.
Lórúkọ Jésù.
He may decrease and God may increase.
Kí wọ́n máa relẹ̀, kí Olúwa kó máa pọ̀ sínú ayé wọn.
Lord, let him decrease and Lord increase in him, Lord.
Olúwa, jẹ́ kí wọ́n relẹ̀, kí wọ́n sì máa pọ̀ sínú ayé wọn.
Lord, increase in the life of your servant.
Olúwa, máa pọ̀ sínú ayé ọmọ rẹ.
In Jesus' mighty name we are praying.
Orúkọ Jésù ní a gbàdúrà.
Lastly, we tell God more of you in the life of the people you have used for us this evening.
Lákòótán, a máa sọ fún Ọlọ́run. Olúwa, máa pọ̀ sínú ayé àwọn tó ti lò fún wa ní ìrọ̀lẹ́ yìí.
Open your mouth and pray in the name of Jesus.
Lẹ́ni kí o gbàdúrà.
More of Holy Ghost in the life of the people he has used for us this evening.
Ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀mí mímọ́ sínú ayé àwọn tó ti lò fún wa ní ìrọ̀lẹ́ yìí, Olúwa.
Father, let there be more of you, more of you in the life of the people you have used for us this evening.
Olúwa, máa pọ̀ sínú ayé àwọn tó lò fún wa ní ìrọ̀lẹ́ yìí.
In the life of your servant, more of you, Lord.
Nínú ayé òjíṣẹ́ Ọlọ́run, Olúwa máa pọ̀ sínú ayé wọn.
More of you, Lord, in the name of Jesus.
Olúwa máa pọ̀ sínú ayé wọn.
More of you, Holy Spirit.
Ẹ̀mí mímọ́ máa pọ̀ sínú ayé wọn.
More of you, Holy Ghost.
Ẹ̀mí mímọ́ máa pọ̀ sínú ayé wọn.
More of you in the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
In Jesus' mighty name, we are praying.
Orúkọ Jésù ní a gbàdúrà.
Before we share the grace, tomorrow is our Holy Ghost revival empowerment.
Kí a tó ṣe oore ọ̀fẹ́. Ọ̀la ní ìpàdé ìkúnni ti ẹ̀mí mímọ́ wa.
Holy Ghost revival empowerment.
Ìpàdé ìrónilágbára ti ẹ̀mí mímọ́ wa.
So the meeting will start 10 a.m. in the morning.
Aago 10 ni a máa bẹ̀rẹ̀ ní òwúrọ̀.
10 a.m. in the morning.
Aago 10 òwúrọ̀ ọ̀la.
Please make sure you invite people, you call your friend on phone, people you know they're supposed to come, your pastors, invite them, call them on phone, visit them tonight. Tell them that tomorrow is our Holy Ghost revival empowerment.
Rí pé ó pé àwọn èèyàn wá sí ìpàdé yìí, bóyá àwọn ọ̀rẹ́ rẹ àbí àwọn ọmọ ìjọ rẹ àbó olùṣọ́àgùntàn ilé ìjọsìn sí ìpàdé yìí lọ́la.
And the Lord shall visit us tomorrow in a mighty way in the name of Jesus.
Ní ọ̀la, Olúwa máa bẹ̀ wá wò ní ọ̀nà àrà lórúkọ Jésù.
I said the Lord will visit us in a mighty way tomorrow in the name of Jesus.
Mo ní pé Olúwa máa bẹ̀ wá wò ní ọ̀nà àrà ní ọ̀la lórúkọ Jésù.
We are covered with the blood of Jesus.
A bò wá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
The Lord cover our ways with his blood in the name of Jesus.
Olúwa kó bo ọ̀nà wa pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀.
Any evil on our way, we cancel them in the name of Jesus.
Gbogbo ibi ní ọ̀nà wa a fagilé lórúkọ Jésù.
Holy Ghost, keep us till tomorrow in the name of Jesus.
Ẹ̀mí mímọ́ pa á mọ́ di ọ̀la lórúkọ Jésù.
If peradventure you come before tomorrow, count us worthy, Lord, in the name of Jesus.
Tí a bá lè sọ tó bá dín kí ọ̀la kó tó pé Olúwa kà wá lórúkọ Jésù.
Thank you, everlasting Father.
O ṣeun, bàbá ayérayé.
Thank you, King of Glory.
O ṣeun, ọba ògo.
In Jesus' mighty name we are praying.
Orúkọ Jésù ní a gbàdúrà.
Shall we share the grace in fellowship?
Ẹ jẹ́ kí a ṣe oore ọ̀fẹ́ náà papọ̀.
Grace of the Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord Forever and ever.
Nítòótọ́,
Amen.
Amen.
We shall overcome. We shall overcome by the blood of the Lamb of God and by the testimony of Jesus Christ. We shall overcome by the blood of the Lamb of God and by the testimony of Jesus Christ. We shall overcome by the blood of the Lamb of God and by the testimony of Jesus Christ. And we have overcome in Jesus' name.
Àti borí lórúkọ Jésù.
Three powerful hallelujah.
Hallelujah mẹ́ta.